Nítorí aláìmọ̀kún àti Afeez Ọwọ́ ilé ọkọ Mide Martins mọ̀ kó lọ́rọ̀ kan tó jọ fàǹgbà kan tó sọ̀rọ̀ burúkú sí wọn gbà yẹn. Ó ní ẹgbẹ́ ẹgbẹ́nu lọ́wọ́. Wọ́n ṣe interview kan fún Afeez Ọwọ́ bí tán ti béèrè lọ́wọ́ bọ̀dá. Báwo ni wà Wùmí Toríọlá mọ̀ pé lórí fíìmù ọ̀gbá ni. Báwo wá ní ìwà ẹ̀, báwo ni ìwà ẹ̀ ṣe rí gangan lójú ayé? Bọ̀dá bá lọ sọ̀rọ̀ pé àṣẹ bá rí Wùmí Toríọlá ọgbà ni o, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá tọ́ kò ní tọ́ yín. Ẹ̀dá bá sọ̀rọ̀, ìyàwó tí yín lè yan gidi àbí àwọn kì í ṣe yàn gidi. Ọ̀bọ̀n yẹn ṣáà lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n báyìí ó ti padà bẹ̀bẹ̀. Ó ti bẹ̀bẹ̀, bọ̀dá ẹ mọ́ bínú. Ẹ jẹ́ sáré fún yín jẹ pápápá láàrin ìṣẹ́jú bíi díẹ̀, ọ́díò yẹn máa fún yín. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà yẹn ẹ̀yin tẹ́ ń gbé fasta fosto, ẹ̀yin blogger tẹ́ ẹ̀ kọ́ṣẹ́ pé nítorí views ni tẹ́ lọ́ sọ pé bàbá Lérè Pàímọ́ ti ṣe kí ni, bàbá ti páyín. Ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ara àwọn legend wa nìyẹn. Wọlé dé wa ti wọlé dé báyìí, ó wọlé dé nìyẹn. Ṣé kí n drop àkáǹtì lẹ́ẹ̀sẹ̀ mi náà, ṣàánú èmi náà, ṣàánú mi, ló tẹ̀ ń wò packaging ni. Pẹ́pẹ́ yẹ kò ní sùn. Mi sábà sùn ọ́zù náà ni, orí tiyín náà ni. Ẹ gbọ́ nǹkan tí ó sọ.
Ẹ̀yin náà mọ̀ pé misunderstanding wà. Ọmọ yóò dẹ̀ lè mẹ́kọ́ jẹ́ kó má ra lọ́wọ́ ló ti èyí sọ. Mo ti wá bẹ̀ wọ́n. I came all the way láti wá bẹ̀ wọ́n lórí set. Mo dẹ̀ ráwọn kan tó dúró síbẹ̀ nínú ọdún wá àwọn ẹjọ́ sà.
Ẹ̀sìnbọ̀ ṣẹgbọ́n tó sọ ìbọn ìbáǹsẹ̀ bọ̀, èmi mọ̀ pé bó ṣe bẹ̀bẹ̀ yìí, ó máa tún ṣe mí.
Mi lè ṣe mí.
Bọ̀ tó bá ṣe mí láàrin èmi àti yín, gbére ni o.
Tí bá ṣe mí. Ẹ̀yin náà ẹ bẹ̀ mí.
Ẹ ti gbọ́, wọn ti parí ẹ̀ o. Òun torí ọlá náà ìwọ náà mọ̀ ṣe díẹ̀díẹ̀. Ó tún sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Àbí ìsọwọ́ ti sọ fún pé tó lẹ́yìn eléyìí tó bá tó wọ́ mi ń ta gbangba ó di gbére, àní sọ̀rọ̀ mọ́. Ìfẹ́ náà gbogbo ẹ̀ láti tán ti parí. Mo kúrò ńbẹ̀ alẹ́lẹ́. Mo lọ sọ́dọ̀ Bàlérè Fàímọ́. Mo ní àlejò kan lónìí, eléyìí tó jẹ́ pé fọkànbalẹ̀ lágbó olórin ṣèwọ́ṣèwọ́ tí wọ́n ń sọ lọ́wọ́ ń bàdàn. New discovery ni. Ẹ mọ̀ pé mo fẹ́ràn kí n máa discover àwọn talent. Àwọn kan náà ló discover àwa náà. Nígbà ọ̀bọ̀ yóò dẹ̀ ní talent gan tó gáyàtà náà. Tó wọ́n bá fún wa láǹfààní, àwọn ò lè wà níbí. Ó wá máa ń like láti fáwọn tó jẹ́ pé wọ́n jẹ́ new talent tí wọ́n ń yọbọ̀. Gbogbo àwọn àwọ́ọ̀dù tá a ti gbà, gbogbo àwọn ibi tá a ti lọ, nítorí pé wọ́n discover wa ni. Nípa ti bàbá Lérè Pàímọ́, ọ̀pọ̀lọpọ̀ ló ń pe àwa tó jẹ́ pé àìwà ní entertainment. Ṣé lóòótọ́ ni? Àwọn kan tiẹ̀ ti post ẹ̀ pé ah, bàbá ti lọ, bàbá ti lọ. Bàbá ò lọ́bì kankan o, ẹ dákun, bàbá ò lọ́bì kankan, bàbá ò lọ́bì kankan. Ẹ̀yin tí wọ́n jẹ́ pé ẹ já àwọn blogger tẹ́ jẹ́ pé àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ wọ́n máa ń gbé káàkiri. Ẹ máa mílíkì kẹ́ máa gbádùn ẹ̀ gan ni ní ìkànnì Lágelú 96.7. Tẹ́ bá rí bàbá ẹ̀, bàbá ẹ̀ ti ṣe àwọn eré lọ́pọ̀lọpọ̀. Legendary Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́. Ìyá àfẹ́sọ̀wò tó orúpa ribiribi tí bàbá yẹn kó nínú sinimá yẹn. Ara àwọn legend wa nìyẹn lórílẹ̀‐èdè Amẹ́ríkà tẹ́ ẹ bá ń sọ̀rọ̀.
Ẹ ṣá máa ṣàkàdẹ́lì kó.
Tẹ́ ń sọ̀rọ̀ ń pa James Bond, tẹ́ ń sọ̀rọ̀ pa Sylvester Stallone, Rambo nìyẹn. Tẹ́ bá ń sọ̀rọ̀ ń pa Van Damme, Jet Li,
Jídé director.
Jackie Chan, tààtún ni. Wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Jẹ́ pé wọ́n ṣe àwọn sinimá tẹ̀lé ìgbàgbé. Ọ̀kan òun náà ni bàbá Lérè Pàímọ́ jẹ́. Kí ló wáá dé tẹ̀ wá ń rokúro bàbá? Ẹ kí àbò ń bàbá pa àbá tó sì ń gbádùn ayé ẹ̀ lọ. Ẹ jẹ́ kí n fún yín láwọn ara iṣẹ́ tí bàbá yìí ti ṣe láàrin ìṣẹ́jú kan, kí n mú yín lọ padà. Ẹ wá lọ sórí Facebook yẹn, lára sinimá wo ni bàbá yìí ṣe tẹ́ ẹ gbádùn jù? Ẹ rántí inú àwọn eré sinimá yìí lè ti Túndé Kìlání ṣe.
Ń ṣọwọ́ sí mi, ó wà lára mi gan láàárọ̀ yìí. Ìlú Jogbo, ṣó o rántí? Ta ló mọ sinimá yẹn? Ìlú Jogbo, Agogo Èèwọ̀. Màá play tí má ti padà dé láti ojú ọjà, màá fi fọ́nrán kan síta. Fọ́nrán yẹn, ara iṣẹ́ tí bàbá yẹn ṣe ni mo fẹ́ràn àárín yẹn gan ni. Bàbá yẹn náà ní zigi lọ́wọ́. Ẹ jẹ́ ká lójú ọjà, tí má ti padà dé, ara wọn ṣẹ́ wo lẹ fẹ́ràn nínú iṣẹ́ tí bàbá Lérè Pàímọ́ ti ṣe tó jẹ́ pé ẹ lè gbàgbé? Lágbo òṣèré lètò lórí ìkànnì Lágelú 96.7. Ẹ má bínú, ẹ rí i pé ètò táyé bá ti ń gbọ́ báyìí, ìpolówó ọjà nílò láti lubẹ̀ pa ni. Ẹ sì mọ̀ pé ìkànnì Lágelú, ọmọ alájẹ ni wá, torí ẹ̀ ló jẹ́ pé ó fi lọ́jà díẹ̀. A tún ti dé báyìí sórí ètò Lágbo Òṣèré.
Ó ti lè mú ká pẹ́rí.
Mo sọ fún yín, mo ní kẹ́ ẹ lọ sórí Facebook, kẹ́ ẹ lọ fi comment yín síbẹ̀. Mo ti lálejò mi, àlejò mi ti wọlé dé báyìí.
Mú ká pẹ́rí.
Social media, ẹ bá ń fojú àlejò mi hàn.
Dandan ni a ò ní gbọ́.
Wọ́n máa ń sọ̀rọ̀ nípa ògo tó ẹ̀ṣẹ̀ jáde nílùú Ìbàdàn. Nígbà tí mo rí social media, tí mo ráwọn èèyàn tí wọ́n ń comment, táwọn èèyàn ń pariwo pé àà, ohun yìí ṣe wá jọ ti Reminisce báyìí.
Ṣínà gòdè.
Àwọn zigi yẹn mọ̀ jọ Tọ́lámídé gan ni.
Yóò yọ̀ ó.
Ẹ dẹ̀ mọ̀ pé mo fẹ́ràn kí n máa gbé àwọn ògo ilé tó bá ní ṣe pẹ̀lú Ìbàdàn, káà náà gbé tiwa náà lárugẹ. Gbogbo àwọn tó ń dalẹ̀ rúùlù Èkó yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ní talent táwọn ti Ìbàdàn. Ṣùgbọ́n kí náà ń ṣe, wọ́n ń rà wọ́n tó ń gbé wọn ń gbọ̀wọ́, tó ń pàmpà wọn jáde.
Ọmọ ní àbọ̀ ṣe ń jọ
Ẹ jókòó síbẹ̀, ẹ rojú àlejò mi báyìí nígbà tí máa fún un.
Afrojuju ní jọ́ mi. Agbọ́nra wàìwàì.
Ẹ gbóhùn.
Mi ayá gágá.
Ẹ rí i pé Ìbàdàn gan ò kéré.
Rẹ̀gẹ́ ò sí lọ.
Social media, ṣé màá lè fojú ti Lérè Pa, bàbá Lérè Pàímọ́ hàn báyìí nínú sinimá tí mo fẹ́ jù fún yín báyìí? Tọ́lọ́jọ́ wa ti lọ. Káàṣì ẹ̀, káàṣì ẹ̀, káàṣì ẹ̀, èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ yóò jẹ ₦150,000. Wọ́n ti gbé síbẹ̀. Ṣe é dójú yẹn mọ̀? Ẹ̀ tó bá dójú yẹn mọ̀, kó lọ síbẹ̀. Ẹ̀ tó bá kọ́ gba orúkọ yẹn láàárọ̀ yìí, máa fún yín recharge card tó gbóná tán láti bíi 2,000 sókè. Courtesy of Mufasa ọlọ́run ọba mọ́ wọ́ọ̀rì. Tó bá gbà dáadáa, ó lè wọ ₦5,000. Ẹni tó bá kọ́ mọ orúkọ yẹn, full name yẹn ní, ẹ tún á mọ stage name ẹ̀.
Wọn láìgbàgbọ́ bá. Wọ́n ní Ṣínà Peters.
Ní báyìí, ẹ dé kí n sáré gbé yín lọ síbi tí káàṣì ẹ̀, kí n sáré mú first ₦50,000 báyìí.
Èrè náà mi pè é.
₦50,000 wàásù, ọdún tí ń bọ̀. Ọdún tí ń bọ̀.
Ẹ̀rí wá ní Ṣínà Peters mo rí.
Àní ọkọ̀ gbẹnu sí báyìí o. Kọ̀ǹpútà yẹn ti ń yí, ó ń yí, ó mú 08055 ló kọ́ mú yìí, ó parí pẹ̀lú 3118. Ta ló wà ń bẹ́ẹ̀? Ta lọ́kọ́ fẹ́ gbẹnu sí báyìí?
Mo ṣe bí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí